Tún tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú déédéé wòye o, ẹ̀yin ọmọ ìyá mi, ọmọ kóòtù òjíire. Mo kí yín o, ẹ tún kú ojúmọ́mọ́ rè tó mọ́ wa lénìí. Ọlọ́run Elédùmarè á máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wa o. Yorùbá ní ènìyàn láṣọ mi, bí n bá bojú wẹ̀yìn tí mo rọ́rẹ̀ẹ́ mi, ènìyàn láṣọ mi. Àwọn èèyàn fi hàn mí lórí íńtánẹ́ẹ̀tì pé wọ́n nífẹ̀ẹ́ mi gan. Ọlọ́run á dẹ̀ nífẹ̀ẹ́ yín náà. Gbogbo ẹnikẹ́ni tó bá fura pé ah, ẹni yìí ṣe mistake, ó ṣe àṣìṣe ráńpẹ́ kan lórí nǹkan kan, tó dẹ̀ pé tó ní gọ́ọ̀tì àti pé ẹni yẹn tó ṣàlàyé lórí nǹkan tóun ṣe àkíyèsí, ah, gbogbo ibikíbi tí ẹni yẹn náà bá fi ẹrù tiẹ̀ sí, ẹni ẹlẹ́ni ò ní gbà sí ẹ ṣe. Àìmọye ọ̀rọ̀ làwọn èèyàn ti bínú sí tí wọ́n rí tí wọ́n overreact, ọ̀rọ̀ tí ó kàn wọ́n lọ́wọ́ kàn wọ́n lẹ́sẹ̀ tí wọ́n dẹ̀ overreact, wọn ò ní béèrè lọ́wọ́ onítọ̀hún yẹn, kò dẹ̀ sábúrú tán lè ṣe. Ṣùgbọ́n n tó ṣẹlẹ̀ ní àná, ah, ó dùn mọ́ mi nínú gan o. Apart from àwọn messages tí mo rí, àwọn èèyàn bíi mẹ́rin ló pè mí ní alẹ́ àná tán bá mi sọ̀rọ̀ on the same thing. Kátẹ̀wá ní orí èmi náà wá kú bí iṣu. Ẹnìkíní pè ẹ́, ó sọ the same thing fún ẹ, ẹnìkejì pè ẹ́, ẹnìkẹta, ẹnìkẹ, the same thing làwọn mẹ́rẹ̀ẹ̀rin rẹ̀ sọ lórí a particular thing. Tí orí èèyàn ò bá dàrú, tí èèyàn bá jẹ́ lótìítọ́ ọmọ olùtọ́ dá ìwà lónítọ̀hún, ó yẹ kó think twice pé ah, ṣe mọ̀ pé tọ́rọ̀ bá kọjú sẹ́nìkan, yóò kọ ẹ̀yìn sẹ́lòmíì ni. Ibẹ̀ yẹn kọ ẹ̀yìn sẹ́mi, ó kọjú sí yín. So tẹ́yìn tẹ́ wá wà lójú bá wá sọ pé ah, ẹ Sokoti, ẹ̀yìn lẹ́yìn nǹkan yẹn kọ sẹ́yìn náà, àwa ló kọjú sí ọjà mẹ́ta lójú sẹ́yìn pé mi tí mo wà lẹ́yìn mi ò lè rí iná rí mẹ́ta tó já yẹ bọ̀. Ẹ ti fún mi ní nọ́lẹ́ẹ̀jì ní, ẹ ti jẹ́ kí n mọ̀ pé mẹ́ta ló já, èmi náà lè gbà pé mẹ́ta ló já. Bí ìgbà tí èèyàn 10 tàbí 20 èèyàn bá ń lọ lójú ọ̀nà, tí ẹnìkan wá ń bọ̀ lẹ́yìn wọn, tó wá pàdé ẹnìkan táwọn náà ti pàdé, tó wá ń kí ẹni, "Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá mi rí àwọn wèrè ogún kan báyìí tán rìn lọ." Tẹnìyẹn bá ní sẹ́ǹsì, yóò mọ̀ pé ẹni tó ń bá òun sọ̀rọ̀ yẹn gangan ni wèrè. Ìwọ nìkan ló ń dábọ̀, ogún èèyàn ń lọ, òun pa àwọn ogún èèyàn ń wèrè, kí wàá nìwọ, ìwọ nìkan nìwọ sì ń dábọ̀. So mo really appreciate pé àwọn èèyàn pè mí ṣàkíyèsí gan. Ilé àtọ̀nà tiyín náà, Ọlọ́run ò ní bàjẹ́. Ah, mo gbà pé èèyàn lásán mi, kì í ṣe àwọn olólùfẹ́ àbúrò mi nìkan, kì í ṣe àwọn olólùfẹ́ rẹ̀ nìkan, kì í ṣe olólùfẹ́ Awíkonko nìkan, àwọn olólùfẹ́ tèmi náà tí mo mọ̀ dáadáa, wọ́n pè mí, wọ́n sọ fún mi. So àti pé almost the same people náà ni wọ́n jẹ́ olólùfẹ́ mi tí wọ́n jẹ́ olólùfẹ́ àbúrò mi. So Lálẹ́ àná yẹn, mo wá pe àbúrò mi, mo wò pé ó máa ti sùn. Mo wá decide láti send the voice message. Tí kìíní yóò bá gùn jù, màá play voice message tí mo kọ́kọ́ send sí, màá play ẹ̀ báyà bíi one minute something náà, kò lè pé 2 minutes. Lẹ́yìn yẹn wá di láàárọ̀ yìí, mo ti wá, mo wá mi ì lè sùn. Kíní n táwọn èèyàn bá mi sọ yẹn, ó ń kan agogo lórí mi ni mi ò lè sùn pé ah ah, Ọlọ́run, mo mọ̀ dúpẹ́ o. Mo fẹ́ ṣubú, àwọn ẹnìkan wá ń gbé mi dìde. Tó túmọ̀ sí nìyẹn, torí kò sẹ́ni tó mọ ibi tóun ti lè ṣubú, kò sẹ́ni tó mọ ibi tóun ti lè kọsẹ̀. Táwọn èèyàn bá wá sí ẹ ní yè pé ah, ibi tó ń lọ yẹn, ibi tó ti lè kọsẹ̀ ni, àwọn ibi tó ń lọ yẹn, ibi tó ti lè ṣubú ni, mo rò pé tó ń tọ̀ náà bá lọ́pọlọ, kò ní lọ jẹ̀ sírú ọ̀fìn yẹn. So àtọkùnrin àtobìnrin, àtẹ̀yin tẹ́ ẹ pè mí, àtẹ̀yin tẹ́ ẹ send the messages, àtẹ̀yin tó tiẹ̀ bú mi, ẹni tó bú mi náà, ó hate nǹkan yẹn ni. Kò sáà bú mi lánàá, kò bú mi níjẹta. So òun náà rí nǹkan tó fi lè bú mi ni. Kò dẹ̀ sí ẹni tí ò ní common reaction tiẹ̀. Mo máa ń sọ kinní kan pé tí olè bá wọnú ilé, tó bá bá èèyàn méje, tó bá gbá èèyàn méjèèjì létí fáà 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 fáà, seven different reaction lè máa rí, seven different reaction. So ẹni tó bú mi, bóun náà ṣe lè express feelings ẹ̀ lórí ọ̀rọ̀ yẹn nìyẹn tó ròdùn. Ẹ̀mí kàkún pé ó tọ́ mi sọ́nà ni. Àti gbogbo ẹ̀yin tẹ́ wá pè mí, tẹ́ ẹ mọ̀ọ́mọ̀ elaborate ẹ̀, tẹ́ jẹ́ kí n mọ àwọn nǹkan yẹn. Ṣe rí i, kò sí ẹni tó dàgbà kọjá àṣìṣe o. Èmi kì í dẹ̀ sọ lọ́hùn. Àwọn ẹ̀sìn àjòjì wa tán fi táwọn tó ti ń dàbí ẹni pé wọ́n fi kó wa lẹ́rú sí, àtẹ̀sìn mùsùlùmí àtẹ̀sìn Kìrìsìtẹ́nì, torí àwọn alákatakítí kan tó ti wọnú àwọn ẹ̀sìn yẹn ló ń jẹ́ ó dàbí ẹni pé wọ́n ti fi kó wa ní ẹrú. Ẹ̀sìn yẹn, ẹ̀sìn méjèèjì yẹn, àti ẹ̀sìn ìgbàgbọ́ àti ẹ̀sìn ìmọ̀le, àwọn méjèèjì wọ́n máa ń blame ànábì, wọ́n máa ń blame Jésù lórí àwọn kankan. So tán bá lè blame irú àwọn èèyàn, tá a lè mi? Ẹ dákun, tá a lè mi? Táwọn èèyàn bá lè sọ̀rọ̀ sí àwọn bàbá wa, àwọn bàbá wa ò ní sọ̀rọ̀ sí, ta ni irú èmi? Ta lè mi? So mo really dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ yín sin o, ọmọ yín ò dẹ̀ ní jìn sí ọ̀fẹ́ ayé. Gbogbo ẹ̀yin tẹ́ give comment àtẹ̀yin tẹ́ pè mí, àní wára wa tì mí ní wẹ́nì kankan tì nínú yín. So mo dúpẹ́ o. Mo wá fẹ́ fi eléyìí kún. Ẹ̀yin èèyàn, mi ò jáwọ́ lórí ìwádìí ìtọpinpin tí wọ́n ń ṣe tàbí ìtọpinpin tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ bàbá ọba. Mi ò jáwọ́ lórí ẹ̀. Tí ẹ rí nǹkan tí mo sọ tẹ́ ẹ̀ like yẹn, ó ní ò jẹ́ kọ́gbọ̀lọpọ̀ rántí tí mo sọ nínú fídíò yẹn mọ́. Mo sọ categorically wípé reason tí ẹ ṣe gbọ́rọ̀ mi mọ́ ni pé àwọn èèyàn, kò sí ibi, kò sí country kan táwọn èèyàn ti pè ní gbogbo àgbáyé tí kálukú dẹ̀ múra pé àwọn máa investigate ọ̀rọ̀ yẹn. Inú mi ò dẹ̀ bàjẹ́, because tán bá investigate, tó bá jẹ́ òótọ́, justification ti bá ọ̀rọ̀ tèmi sọ nìyẹn. Tí ò bá dẹ̀ jẹ́ òótọ́ náà, ṣe mọ̀ pé wọ́n ní náà ní gbogbo tèmi gbọ́. Mo interview bàbá tó ní wọ́n lu òun, so nǹkan tó ń sọ fún mi, mo dẹ̀ gbé sí orí afẹ́fẹ́. Tí ó bá wá jẹ́ pé mo rí ẹnìkan náà láti bẹ̀ tó jáde pé àlù wọn, màá gbé òun náà sáfẹ́fẹ́. Èmi mi ò kí ń gọ sẹ́yìn ìka kan. Mi ò fẹ́ wàhálà láàárín ọmọ Yorùbá. Tẹ́ bá wò, nǹkan tí mo gbé dání originally nìyẹn, pé kí máa wá ọmọ Yorùbá ó ṣọ̀kan.
Nípa pé ìmọ̀ wa ṣọ̀kan ńlá fi lè ṣẹ́gun àwọn Fúlàní yìí, àwọn Fúlàní ajínigbé yìí. Gbogbo nǹkan tí àwọn Fúlàní ń ṣe fún wa yẹn, olórí burúkú èèyàn wo ló máa ló tẹ̀wọ̀n lọ́rùn àfàwọn ara wọn? Ẹ gbé ìyá oníyà, ẹ máa kílèmù owó ńláńláńláńlá, ẹ gbé àwọn obìnrin, àwọn ìyá wa, ẹ máa láṣepọ̀ pẹ̀lú wọn. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń láṣepọ̀ pẹ̀lú jẹ̀kí, ẹ̀ ń láṣepọ̀ pẹ̀lú màálù yín, ẹ lọ́ máa láṣepọ̀ pẹ̀lú àwọn ìyá yẹn, àwọn ọmọbìnrin tẹ́ ẹ bá gbé nǹkan kan. Ṣe rí pé Ọlọ́run ò lè ṣe àforíjì kankan fún àwọn yẹn lórí yẹn, torí ẹni tó bá pani láti pàṣẹ idà, wọn ò fi idà pa òun náà ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń dà wá láàmú nílẹ̀ Yorùbá nípa jíjínigbé béèrè owó, nípa jíjínigbé sí gbogbo ohun tó bá wù yín, pa wọ́n, ṣe gbá ṣàwo, ẹ rí ìbínú Ọlọ́run. Wàláì, ẹ rí ìbínú Ọlọ́run. Kò sí ọgbọ́n tẹ́ ẹ lè dá sí. Èpè kọ́ ni mò ń ṣẹ́ o. Ó ti wà ní àkọọ́lẹ̀ bẹ́ẹ̀ pé ẹ rí ìbínú Ọlọ́run. Ẹni tó bá ṣe ire yóò rí ire gbà, ẹni tó bá ṣe ibi yóò rí ibi gbà. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ń sọ láàárọ̀ yìí, àbúrò mi Awíkóńkó wá rí miss call mi, ó wá pè mí. That is to tell you ibi tó fi mí sí ní mind ẹ̀. Ah, òun náà á ti rí ọ̀pọ̀lọpọ̀, òun náà á ti gba ọ̀pọ̀lọpọ̀ pè lórí ọ̀rọ̀ yẹn náà. Á dẹ̀ ti rí ọ̀pọ̀lọpọ̀ text messages, àti rí ọ̀pọ̀lọpọ̀ text messages lórí aago ẹ̀. Tí o tí n bá pè, tí ò bá gbé, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, torí ẹ kémi náà mọ̀ pé, ah, ok, ó ń bínú nìyẹn. Táwọn èèyàn bá lè react in that form, ẹni tí nǹkan yẹn wá ṣẹlẹ̀ sí gangan gan, ṣé kò yẹ kó bínú ni? Ṣé tó bá wá bínú, ṣó yẹ kémi náà tún fi ìbínú kò lójú bọ́? Gbogbo ìgbà tí mo pè lẹ́ẹ̀mejèèjì ń dájí yẹn tí ò gbé, mi ò doubt pé kò ì jí ni, mi ò doubt ẹ̀. Àbúrò mi wá jí, ó pè mí. Ah, Awíkóńkó, ò ní parẹ́ máyé lára o, ò ní sọnù mọ́ àwọn òbí ẹ lọ́wọ́, àwọn ọmọ tiẹ̀ náà ò ní sọnù mọ́ ẹ lọ́wọ́, pé pẹ̀lú gbogbo bí ó ṣe máa dùn ẹ́ tó, torí bá ṣe mìíràn á dùn mí, pẹ̀lú bó ṣe máa dùn ẹ́ tó yẹ tó dẹ̀ tó pamọ́ra tó pè mí. Mo wá bẹ́ẹ̀. Ìyẹn ọ̀rọ̀ tí mi ẹ jọ sọ gangan gangan, ìyẹn ò gùn rárá, kò tó one minute. Màá play ẹ̀ lórí fídíò yìí tẹ́ máa gbọ́. Ẹ jẹ́ kí n tiẹ̀ kàn play ẹ̀ kẹ́ gbọ́.
Awíkóńkó, dákun jọ̀ọ́, torí Ọlọ́run, fi Ọlọ́run Lédùmarè bẹ́ẹ̀. Mi ì mọ̀ pé nǹkan tí mo sọ yẹn wrong. Àwọn èèyàn dẹ̀ ti pè mí gan. Àwọn èèyàn bíi mẹ́rin ló pè mí lálẹ́ àná kí n tó sùn. Mi ò dẹ̀, inú mi dùn pé ó yẹ kí ìwọ náà mọ̀ pé kò sí nínú ẹni tí mo kórìíra láyé mi. At least bí fídíò mẹ́ta tí mo ṣe sẹ́yìn, at least èmi pẹ̀lú ẹ̀ ò sá sọ̀rọ̀, ó gbọ́ nǹkan tí mo ń sọ nípa ẹ̀. So iṣẹ́ tá à ń ṣe yìí náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, nǹkan míì ó máa kọ̀yìn sí èèyàn. Èyí tó kọ sí èèyàn yẹn lèèyàn máa rí. Àwọn tó bá kọjú sí ni ó sọ pé à, n tó wà lójú ẹ̀ ni. Dákun, mo fi Ọlọ́run Olódùmarè, mo fi ara ìyá àti bàbá tó ti jáde, mo fi bẹ̀ ẹ́, dákun torí Ọlọ́run, má bínú. Èmi náà ti gbà pé, ṣebí mo lè pe àbúrò mi, mo sì pè é, ṣebí náà ló ṣàgbàgò mi, tí n bá sọ, yóò mọ̀ láàárín èmi pẹ̀lú ẹ̀. Mistake, mo mọ̀ pé mistake, mo mọ̀ pé mo ṣe mistake yẹn. Dákun torí Ọlọ́run, Ọlọ́run ni ọba aláforíjì, mo fẹ́ kó foríjì mi lórí ẹ̀ torí Ọlọ́run. Ojú ò ní tiẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, mi ní fojú sunkún ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Kò kíní yẹn ò disturb iṣẹ́ tá à ń ṣe lọ. Kíní tí ọ̀rọ̀ tí Sunday bá mi sọ lórí ọ̀rọ̀ ẹni yẹn, mi ò pátápátá, mi ò ní ta sẹ́ni yẹn mọ́, but n ta kì í ṣe ẹni yẹn gangan ni wọ́n náà ń ta sí. N ta gbé dání la gbé dání. N ta gbé dání ni pé àárín ọmọ Yorùbá gbọ́dọ̀ gún. N ta gbé dání ni pé Ọ̀yọ́ ńlá ti ṣe n tó yẹ kí wọ́n ṣe. Wàá dẹ̀ rí pé inú fídíò yẹn náà mo tún sọ categorically pé ẹ̀yin tẹ̀ ń sọ wípé Awíkonko ní ba àárín ọmọ Yorùbá jẹ́, mi ò share opinion yẹn pẹ̀lú yín.
Torí pé gbogbo nǹkan Awíkonko mú wá, ó mú wá pẹ̀lú ẹ̀rí ni, àdẹ̀ fọ́ lójú. Gbogbo alásàrè fọ́tò yẹn, gbogbo aládẹ listen tá a gbọ́ voice message tó play. Dákun torí Ọlọ́run, àbúrò mi, jọ, Ọlọ́run ní bayọ̀ ẹ jẹ́.
Bàbá kò sọ̀rọ̀.
In fact, Ọlọ́run lédè máa ń gbọ́, màá ṣe nǹkan kan lórí ẹ̀ láàárọ̀ yìí.
Bàbá, ẹ má stress ara yín.
Jẹ́ ń ṣe kì í ṣe torí ti ẹnìkan. Ó mọ̀ pé àwọn èèyàn tó fẹ́ràn mi náà wà lára àwọn tó bá mi sọ̀rọ̀ yẹn pé nǹkan yẹn ò dáa.
Ẹ mọ̀ rí.
Tó káwọn èèyàn dẹ̀ wá gbọ́ pé òkè o, wọ́n ti ṣàtúnṣe, wọ́n á believe pé yes, mo mọ̀ pé mo ṣe mistake yẹn nìyẹn. Ìyẹn gangan ni àwọn èèyàn máa fi máa gbà pé òkè, ọ̀rọ̀ táwọn bá bàbá Sokoti sọ, ó ní ìtumọ̀ sí wọn. Dákun torí Ọlọ́run, má bínú, jọ, ojú ò ní tiẹ̀. Àwọn àbúrò mi ń kọ́?
Àfẹ́ gbogbo wa.
Dákun, má bínú, jọ, torí Ọlọ́run, foríjì mi torí Ọlọ́run. Ọlọ́run ní báyọ̀ ẹ jẹ́. Ọlọ́run láforíjì gbogbo ẹ̀ṣẹ̀ tí wọn náà bá ṣe, Ọlọ́run bá mi foríjì ẹ̀. Dákun torí Ọlọ́run, má bínú, jọ, ó ṣé, ó ṣé, mo dúpẹ́, ó ṣé.
Mo rò pé ẹ ti gbọ́ nǹkan tí ó sọ bẹ́ẹ̀ yẹn. Mo rò pé ṣe bẹ́ẹ̀ rí pé ọ̀rọ̀ ọ̀fẹ́ ni, ọ̀rọ̀ ìfẹ́ ni ọ̀rọ̀ tó bá mi sọ. So bó ṣe ní kí n má ṣe kí n má wulẹ̀ dára mi láàmú lórí àṣẹ fídíò yẹn, mo wá rí i pé òun ti dáríjì mi, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ feel offended nítorí ẹ̀ náà, èyí náà gbọ́dọ̀ dáríjì mi. Tí mi ò bá wá ṣe tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, a jẹ́ pé èmi náà ti sọra mi dẹni àná nìyẹn, pé gbogbo àwọn ọmọ Yorùbá sọ pé ó ṣe àṣìṣe lórí nǹkan báyìí, ìwọ wá rí bí àṣìṣe, ó túmọ̀ sí pé o gbọ́n ju ìran rẹ lọ, tó túmọ̀ sí nìyẹn. So ẹ̀yin èèyàn, kò sí ìjà, kò sí ìta láàrin èmi àti Awíkonko. Bíi fídíò mẹ́ta tí mo ṣe sẹ́yìn before the last one yẹn, ó yẹ kí ẹ fi mọ̀ pé kò sí ìjà láàrin wa. Ọ̀rọ̀ mi wá rèé, n tí mo sọ́nù àwo yẹn nínú fídíò yẹn náà mo tún fẹ́ tún sọ yìí. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ nígbàgbọ́ wípé Awíkonko òun wà tó yọ bílẹ̀ balẹ̀ Yorùbá jẹ́, mo ní mi ò share opinion yẹn pẹ̀lú yín, mi ò dẹ̀ lè share ẹ̀ pẹ̀lú yín. Reason tí mi ò dẹ̀ fi lè share ẹ̀ pẹ̀lú yín ni wípé Awíkonko ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí. Ẹ já fi ti the last one yẹn nìkan ká fi ṣe sample. A rí nígbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ wà lórí ìjókòó, tí bàbá wa Ọ̀ọ̀ni lọ bá wọn, tí wọ́n sì ń bọ̀wọ́, tí wọ́n ò dìde. Ẹ jẹ́ ká má sọ̀rọ̀ lọ́balọ́ba. Respect is reciprocal. Ẹ jẹ́ ká tiẹ̀ sọ pé àwọn méjèèjì ò kì í sọba. Tí mo bá rí ẹgbẹ́ mi gan tàbí ẹni tí ò tó mi gan náà ń gbà mí, tí mo rí pé ọ̀dọ̀ mi ló ń bọ̀, èmi ló fẹ́ wá kí, màá nàró, èmi náà á kí, á ó gàrà wa. N tá à ń sọ yẹn náà ò tí ì pọ̀ jù. Àfìyẹn bú Aláàfin. Bí bàbá ṣe lè correct ọmọ, bẹ́ẹ̀ náà lọ́mọ lè correct bàbá. Ṣe rí, mo fẹ́ kẹ́ ẹ̀ tibì kan wò àwọn òbí wa ìgbà tán ṣẹ̀ bí wa tá à ń rákòrò yẹn, "Hey, come here," padà á padà. Gbogbo ní tí wọ́n bá sọ lọ́wọ́ kan la máa gbọ́. Tá a bá ṣe nǹkan kan, "No, don't put on this one, go and put on that one," á gbọ́, á gbọ́ sí wọn lẹ́nu títí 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 tí wọn ó tọ̀ wá. Àwa náà máa dàgbà, àwa ó wá occupy position wọn jọ́sí. Ìgbà yẹn la máa sọ fún mọ́mí wa pé, "Mọ́mí, ah, ẹ fẹ́ sọ mí lórúkọ ní, báwo lẹ ṣe máa gbèrú mọ́tò ilé ìjà nígbà tí ṣé kò sí mọ́tò nù lè rí? Mọ́mí, ẹ̀ lè wọṣọ eléyìí náà. Ojú wo lẹ fẹ́ káwọn èèyàn fi wò mí gbòòrò?" Ṣe mọ̀ pé wọ́n dẹ̀ máa dance to our tune náà? Àwọn sẹ́yìn pé àwọn náà ti ń dance to our tune yẹn. Tá a bá wá rí òótọ́, tá a bá sọ fáwọn bàbá wa nígbà tó jẹ́ pé ipò tán wà yẹn náà fi di bàbá wa, gbogbo wa náà la mọjọ́ orí kálukú bọ́. Ẹni tó bá ti wà ń pò yẹn, ìbáà jẹ́ ọmọ ọdún 10, bí bàbá tó bí mi yóò bá kí, tí wọ́n bá ti lè gbà àfin lọ, wọ́n dọ̀bálẹ̀. Bí wọ́n gbà àfin lọ, wọ́n dọ̀bálẹ̀. Anyway, àti wọ́n bá ti rí bàbá tó bí mi tó ti kú láti bí 30 years yẹn, wọ́n dọ̀bálẹ̀ fún kó jẹ́ ọmọ ọdún 10 ló jẹ́ lọ́jọba. So bàbá, àwọn olóyìnbó wa ní respect is reciprocal. Ẹ jẹ́ ká máa jọ reciprocate Nǹkan tá a bá ń ṣe fúnra wa, ẹ jẹ́ ká máa jọ reciprocate ẹ̀. Kò sí tó burú nínú kí ẹ rí i pé mo fi ẹjọ́ mo bẹ olóyè Sunday Igboho láti bá wa bá bàbá wa Aláàfin sọ̀rọ̀. Orí mi ò dàrú o, orí mi ò dàrú. Kò síjà láàrin èmi àti Chief Sunday Igboho, and Chief Sunday Igboho ẹni àpọ́nlé ni nílẹ̀ Yorùbá due to bó ti ṣe risky life ẹ̀ nítorí gbogbo wa. Ìjà ló dé lórí ìjòwé. Bó bá tiẹ̀ bá bí ìjà bá ṣẹlẹ̀ ń sìn láàrin ẹ̀rọ tàbí ẹnìkan, ìjà ló dé lórí ìjòwé. Mo tún wá fẹ́ fi àsìkò yìí bẹ̀ Dr. Sunday Igboho pé ipò aṣíwájú ló ti wà, bàbá mi. There is no doubt, there is no two way to it. Ibi tó wà yẹn, kò síbi tó jùlọ. Àwọn bàbá wa yìí nìkan ni wọ́n láti sọ pé wọ́n ju position tí kálukú wa yìí wà lọ. Àwọn bàbá wa ọdún ara àwọn kan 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 náà ta lè gbà pé lè jù mí lọ, ṣùgbọ́n ipò tó wà lónìí láàrin ọmọ Yorùbá, ipò alátúnṣe ni. Màá fẹ́ kó dákun torí tọlọ́hun, whatever tó bá ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti Awíkonko, màá fẹ́ kẹ́ ẹ ṣe àforíjì torí Ọlọ́run. Ṣe mọ̀ pé ẹ̀yin náà sọ pé ẹ sọ àwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ padà withdraw? Ẹ jẹ́ ká rí i bẹ́ẹ̀, nítorí pé ẹ̀yin náà rí ìdáríjì gbà lọ́wọ́ àwọn bàbá wa yẹn. Ẹ jẹ́ kí mo fẹ́ kẹ́yin náà fo ẹ̀yin náà bá wa foríjì Awíkonko, torí pé ara nǹkan tó ń jà fún ni Awíkonko gbé dání. Ẹ jẹ́ gbàgbé pé personality involve. Lóòótọ́, personality involve orúkọ kan tàbí òmíì, bàbá wa Aláàfin, bàbá wa Ọ̀ọ̀ni tàbí orúkọ ẹlòmíì bẹ́yẹn, ó wà involve. Ṣùgbọ́n n tó gbé dání náà ni pé o ò ní gbà kí àwọn olórí burúkú yẹn máa pa àwọn ọmọ ìyá rẹ mọ́. N tó tún gbé dání ni pé tí a bá ní òmìnira ní ilẹ̀ Yorùbá, tá a bá lè ní òmìnira, gbogbo àdánwò ayé yẹn yóò lọ, àti jẹ àti mú wa kò ní nira mọ́, a ní àǹfààní àti ran ara wa lọ́wọ́. Wàláì, nǹkan tí Awíkonko náà ń work towards nìyẹn. Ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ tó dàbí pé kinní yẹn, àwọn bàbá wa ní ibi tá a bá gbin igi ọgbọ́n sí, igi àbámọ̀ tó wà ń bẹ àkọ́kọ́ fàtú. Igi àbámọ̀ ní complain tá a bá sọ tó jẹ́ òótọ́ nípa ẹnìkan, a sọ ká lè bá àtúnbẹ̀ sí ni. Bẹ́ẹ̀ mi ti rí ọ̀rọ̀ Awíkonko sí nìyẹn. Gbogbo àwọn nǹkan tó ń pè wá sákìyèsí, tí ẹ̀yin náà tó bá jẹ́ pé ẹ rí ń tòótọ́, tẹ́ ẹ rí bó ṣe rí yẹn, torí ó ṣàjúwe kan fún wa, aṣáàrí bàbá ara àwọn méjèèjì gbà tí wọ́n bọ̀ra wọn lọ́wọ́. A dẹ̀ gbọ́ voice message àwọn kan lórí nǹkan tó tún ṣẹlẹ̀. Bàbá wa kí ni à ń pọ̀, bàbá wa Ìlá Ọ̀ràngún àti bàbá wa Ọ̀ràngún Òkè Ìlá. Mo ṣe mistake, mi ń padà sọ̀rọ̀ bàbá wa Ọ̀ràngún Òkè Ìlá níjọ́ yẹn. Ọ̀rọ̀ bàbá wa Ìlá yìí ni mo sọ. Bàbá wa, bàbá ọba wa ní Ìlá, bàbá wa ní Ìlá, ẹ̀gbọ́n ló jẹ́ fáláàfin nínú tàn gbogbo. Ìyẹn ò rújú, ìyẹn ò rújú. Àwọn kan dẹ̀ ti sọ fún mi gan náà pé bàbá máa ń pè wọ́n ní ẹ̀gbọ́n wọn. Mo lè sọ fún yín pé mo bá bàbá wa Aláàfin lọ́dọ̀ wọn rí níjọ́ tí àwọn méjèèjì sọjọ́ sọ fún mi wípé Sokoti, ọ̀rọ̀ ìpè àwọn ẹjọ́ síta ń sọ àti lọ rí o. Kódà wọ́n sọ fún mi pé náà àwọn ọmọ méjèèjì, ẹyọ ẹnìkan ni ò sí níbẹ̀ tí ò sí lára pálásì bàbá wa yẹn ni wọ́n ti sọ fún mi. So bàbá wa Ọ̀ràngún Òkè Ìlá, ah, bàbá ẹ̀ ní jábọ́ láéláé o.
Irú àwọn yẹn ò gbọdọ̀ jábọ́, torí ẹni tí ó jábọ́ ó pọ̀ jù. Irú àwọn yẹn ò gbọdọ̀ rí bànújẹ́, torí ẹni tí bànújẹ́ máa bá ó máa pọ̀ jù. Ìgbà tí mo lọ físìtì wọn, bàbá Ọ̀ràngún Òkèlá, nígbà tí mo lọ físìtì wọn, ẹ̀rù Ọlọ́run bà mí. Kí ló dé tí mo lọ físìtì wọn? Mo gbọ́ ohun ribiribi tí wọ́n ń ṣe, pé wọ́n kọ́ skul wọn, skul wọn, gbogbo àwọn ọmọ tó ń lọ sí skul yẹn pátápátá, wọn kì í gba owó. Àwọn náà ń sanwó tíṣà, àwọn náà ń ràwé, àwọn náà ń ra uniform. Mi ò rí irú ẹ̀ rí láyé mi. Tẹ́ ẹ bá wá dé hostel tó wá wà ní school yẹn, wọ́n kọ́ school, wọ́n kọ́ hostel. So kì í ṣe pé o ò ní láti lọ́ máa da bàbá àtìyẹ́ ẹ̀ láàmú ńlé yín mọ́. Wọ́n tó ń raṣọ sí àwọn ọmọ yẹn lọ́rùn. Ah, bàbá, ẹ ní ṣiṣẹ́ o, ẹ ní ṣiṣẹ́ o. Ẹ wo iye èèyàn tẹ́ ń pa lẹ́rìn. Gbogbo ògbà tẹ́ ń lò láyé, ẹ̀rín ní ọmọ jáde lẹ́nu yín, ẹ̀ ní rí ìbànújẹ́. Bàbá wa Ọ̀ràngún Òkè láyẹn. So mo mọ̀ọ́mọ̀ sọ fún ọ ni pé kàn jọ kan mo pé àwọn nǹkan báyìí báyìí ni mo gbọ́n pa yín, but tí school yẹn mo ó wù mí kí n débẹ̀, mo dẹ̀ débẹ̀. Tí ọmọ mi bá dé láti school, ó máa wà lórí aago ẹ̀, ọmọ mi tá a jọ lọ, màá ní kó fún mi, màá upload ẹ̀ sínú fídíò mi kan lọ́jọ́ iwájú láìpẹ́ láì jìnnà. So ẹ̀yin èèyàn, mo bẹ̀ wá, mo bẹ̀ wá, kò sí nǹkan kan tó mú ẹsẹ̀ tèmi kúrò lórí àwọn nǹkan tá à ń wá o. Nǹkan tá à ń wá ni kí ìmọ̀ ọmọ Yorùbá ó ṣe ṣọ̀kan. Ìgbà tínú bí mi ni mo sọ wípé bọ́wọ́ ọ̀bá ṣe ká lérí, bọ́wọ́ ọ̀bá ṣe sàn àmọ́ ká lérí. Inú ló bí wa débẹ̀ because ah, ẹ̀yin náà wo gbogbo wa tá a ti ń sọ̀rọ̀. Ok, ká tiẹ̀ sọ pé àwọn ẹ̀ka kúnpá ìyájú sí bàbá wa Aláàfin ni. Ṣé àwọn náà ó yẹ káwọn náà tiẹ̀ wo àwọn ọ̀rọ̀ yẹn tó ń jáde yẹn pé ok, tí wọ́n bá jẹ́ wípé àwa kéré láti sọ jáde sí wọn, ẹ dá wa lẹ́bi lórí yẹn, bàbá. Bọ̀ ẹ mọ̀ wá dá ẹ wá fi ẹ wá tó wò wá ń wo ọmọ yín lórí kẹ́ ẹ digest nǹkan tá à ń sọ yẹn, kẹ́ ẹ wò bóyá àwọn ọmọ yìí, nǹkan tá à ń sọ yẹn, wọ́n fi ń rí dínkù mi ni, tàbí wọ́n fẹ́ fi wá ìrẹ́pọ̀. So téèyàn ó bá ṣe lọ́n lókù la máa wí pé bàbá wa Ọọ̀ni ò wà humble tó. Wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ humbleness wọn látàyè bàbá wa Aláàfin tí wọ́n gbèsè yẹn ni. In fact, gbogbo ń tẹ́ fi ń bú wọn lónìí, tọ́pọ̀lọpọ̀ fi ń bú wọn, wọ́n máa ń jáde káàkiri fòfòfò, wọ́n máa ń ṣe kíní kan kiri fòfòfò. Ìfẹ́ náà ni, ìfẹ́ àníjù sáwọn ọmọ rẹ̀, sí àwa ọmọ rẹ̀, ìfẹ́ àníjù ni. Àṣìṣe tí ni wọ́n ń ṣe nǹkan tí ó pè mí, ṣé mi wà ní díbẹ̀ kí n fi yẹ sí, kí n fi pọ́nlé? Torí mo tó sọ lẹ́ẹ̀kan sí, ṣé irú Ọọ̀ni máa attend irú party mi? Mi wà ní máa ríra mi on top of the world. Bàbá wa Ọọ̀ni la pé ẹ gbàgbé lórí pé lówó lọ́wọ́, ẹ gbàgbé lórí pé ó dá lé iṣẹ́ rẹpẹtẹ nílẹ̀ Yorùbá táwọn ọmọ Yorùbá ń jẹ́ mbẹ̀, tí wọ́n mú, tí wọ́n ń bọ́ ọmọ, tí wọ́n ń bọ́ ìyàwó. Ẹ gbàgbé lórí yẹn. Ẹ wo position of authority wọn yẹn. Ẹ wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ oríṣiríṣi, láti ń sọ oríṣiríṣi. Ah, ọmọ wọn, but wọ́n sì ń claim pọ́ ọmọ Odùduwà làwọn, pé Ifẹ̀ làwọn ti lọ. Ẹ̀yin ò lè gbọ́ nǹkan táwa ń gbọ́. Ntẹ́yìn bá sọ fún alẹ́ mà àtúnfi tẹ́ ẹ bá rí lórí messages wa, comment táwọn yẹn bá mi nìkan lẹ tún lè sọ̀rọ̀ bá. Àwa là ń gbọ́rọ̀ lóríṣiríṣi. Ẹ tí sà ọ̀rọ̀ ìwà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ ń hù yìí, tí ẹ ṣe bí ẹni pé ẹ ń gbọ́ nǹkan táwa ọmọ yín ń sọ, ó ti fẹ́ pín ìlú yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjòyè náà ń pè wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́lá ọlọ́rọ̀ nínú ìlú ni wọ́n ń pè wá, Tàdé mọ reaction wọn tó jẹ́ pé wọ́n jẹ́ ká mọ̀ pé inú àwọn ọ̀dọ́ sí ìjà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yẹn.
Kò dẹ̀ sí èyí tó ń bè mí lẹ́rù ni pé kò tí ì sí ọba kan tó jẹ ní Ọ̀yọ́ tí ò sọ pé Ifẹ̀ lòun ti wá. Ẹ dákun, kí ló tún wá kù? Kí ló tún kù? Ẹ jọ̀ọ́, nǹkan tó kù ní sí tí mo fẹ́ ká máa jà lé lórí, èmi ò ní ká máa jà lórí. Mo support gbogbo investigation tá a bá lè ṣe lórí bàbá tó kú yẹn, ṣùgbọ́n tí ò bá ti jẹ́ pé as a result of beating ló kú, ẹ jẹ́ ká forgive, ẹ jẹ́ ká gbàgbé, ká forgo ẹ̀, ká gbàgbé ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé lórí lílù ni, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ti sọ pé wọn ò lù wọ́n, ó máa dùn everybody. Reaction everybody lè má dáa lẹ́yìn ẹ̀, including me, including me. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan nínú fídíò tó di wàhálà yìí. Mo sọ, mo ní, "Bàbá wa, kí ló ṣe tẹ́ ẹ̀ gbé èèyàn dìde? Bó tiẹ̀ jẹ́ pé irọ́ ni gbogbo wa ń pa mọ́ yín pé ń tó ṣẹlẹ̀ ní ààfin yẹn ò ṣẹlẹ̀, kò tún wá ṣẹlẹ̀, bó tó kò tún ṣẹlẹ̀ lójú yín, ká sọ pé àparọ́ mọ́ yín ni, àti ọ̀rọ̀ tí bàbá yẹn sọ fẹ́mi tí mo gbé jáde, ká nírọ́ ni. Kò sí ní tó burú nínú pé bẹ́yìn bàbá mọ gbogbo wa lọ́mọ yín, ó yẹ kẹ́ ẹ rí bàbá ọba yẹn náà bí ọmọ yín. Kò sí ní tó sọ pé kẹ́ ẹ torí ikú yẹn wà miraculous bákàbákà, kò sí ní tó sọ pé kẹ́ ẹ má ràn àwọn èèyàn lọ ṣe ìbánikẹ́dùn lábẹ́òkúta síbàdàn. Epo èlò ni wọ́n fẹ́ rà lálọ́ àbọ̀? Ẹ jẹ́ ká jẹ èkuru ọ̀tẹ̀ yìí kó tán. Tá a bá jẹ èkuru ọ̀tẹ̀ yìí kó tán, oríṣiríṣi nǹkan tí ò yẹ ká gbọ́ la máa gbọ́. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá pariwo wa lẹ́nu mọ́ ń sìn táwọn ọba sọ̀rọ̀ mọ́, so ó túmọ̀ sí pé àti pa gbogbo ọmọ Yorùbá lẹ́nu mọ́ nìyẹn. Dípòdípò pé ẹnìkankan ò lè pa èmi lẹ́nu mọ́ lórí tí n bá mọ̀ pé jẹ́ ẹ̀tọ́. Dr. Sunday, dákun, torí Ọlọ́run, bá mi foríjì Awíkonko. Ẹni tó bá ṣe ń tó dùn wá lẹ́nu, ó lè ṣe ń tó dùn mọ́ ní lọ́la. Tẹ́ bá dẹ̀ rántí, ẹ ti jọ ṣe ń tó dùn mọ́ra yín rí sẹ́yìn. Tó básìkò tí ò dùn mọ́ ẹ bá wá dé, dákun, torí Ọlọ́run, bá mi foríjì, bá mi gbà pé bí ìrìn àjò yẹn ṣe kọ́ pé yóò lọ nìyẹn. Ara ń tí Ọlọ́run kọ pé a là kọjá kó tó di pé a rí nǹkan tí à ń fẹ́ nìyẹn. Ẹ̀yin èèyàn, kì í ṣe fídíò tí ó gùn, mo kàn ṣe eléyìí láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo mọ rírì òtítọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi. Òun ni mo ṣe come out kí n kàn má ṣàláì mẹ́nu bà nǹkan kankan tàbí omi òun lélẹ̀. So ẹ̀yin tí èmi l'Amẹ́ríkà, ẹ̀yin tèmi l'Amẹ́ríkà, pẹ̀lú ògo Ọlọ́run, this week màá wà pẹ̀lú yín. So Ọlọ́run ó sọ mi bá yín láyọ̀. Ẹ̀mí erógùn gbóná àtijọ́ àti mú yín kò ní nira. Ẹ̀ní wà nínú àwọn tí Trump máa dá dúró lẹ́nu iṣẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀ní wà nínú àwọn tí Trump ó fi ránṣẹ́ lé pẹ̀lú ògo Ọlọ́run. So ẹ jẹ́ káwa náà ṣe mẹ̀dọ̀, torí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe mẹ̀dọ̀. Ìlú Oǹdó la wà yẹn, ibẹ̀ ni ẹ̀dẹ̀ tí ń rí jẹ, tẹ́ ń rí mu, tẹ́ tí ń rí tó ń yọ ọ́ lẹ̀, tẹ́ ń fi ránṣẹ́ sáwa náà àtàwọn fámìlì yín. So gbogbo orú ibẹ̀ yẹn, ká ṣe mẹ̀dọ̀, torí kò gbọ́dọ̀ dúró. Tán bá lè ọ̀pọ̀lọpọ̀ wọn tán ti dá padà yẹn ń sìn, àdánwò burúkú ní fáwọn òbí wọn, torí òkè sáà ni wọ́n máa ṣẹ̀ṣẹ̀ kọ́ sẹ́ni nísìn ní, àbí kí ni wọ́n tà tẹ́nìkan ò tí ì máa tà? Ntí wọ́n tà tẹ́lòmíì ti ń tà yóò tọ́ di tí wọ́n máa gbẹ̀bọ̀ wá sẹ́nu ọ̀nà wọn. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí lọ sódò kó lọ ọmọ mi. Mo dẹ̀ bẹ̀ Dr. Sunday Igboho wípé ó jọ̀ọ́, ó di iṣẹ́ méjì tí mo gbé fún yín báyìí. Mo gbéṣẹ́ bàbá wa láàfin fún yín. Ẹ bá bá bàbá sọ̀rọ̀, ẹ bá bá bàbá sọ̀rọ̀, ẹ bá wa bá bàbá sọ̀rọ̀ tí gbogbo ọmọ Yorùbá ń sọ, tàbí kí n sọ pé gbogbo tí àwọn gbogbo ọmọ kóòtù òjìrì ń sọ, ẹ bá wa bá wọn sọ. Mo mọ̀ pé wọn ní bóyá wọ́n lè má rí ẹ̀yìn bíi tiwa, wọ́n á rí i pé àwọn ọmọ mi lélẹ́yìí tó máa mi sọ̀rọ̀ yìí.
So ìyẹn bẹ́ẹ̀, ẹ dẹ̀ dáríjì Àwíkòǹkò. Lẹ́yìn fídíò tí mò ń ṣe yìí, màá padà pè yín, màá dẹ̀ interview yín lórí ọ̀rọ̀ Àwíkòǹkò. Màá fẹ́ kẹ́ ẹ sọ káwọn ayé wá rí i pé èmi náà ló lọ́n tó lò náà láti parí ìjà àti ọ̀dọ̀ yín náà. So inú mi á dùn, màá tún tóbi lọ́wọ́ àwọn èèyàn gbà Sokoto ló dá sí ọ̀rọ̀ yẹn tí Sunday Igboho tó jẹ́ bàbá Àwíkòǹkò fi bínú sí mọ́. A nídìí àti bínú síra wa báyìí, fọwọ́sowọ́pọ̀ la lè fi achieve nǹkan tá à ń fẹ́ yìí. Òdìgbà tá a bá bínú sí, pàápàá jùlọ àwa tá a mọ̀ pé nǹkan tá a gbé dání tá a jọ ń wá náà nìyẹn. Ojú ò ní tì mí. Gbogbo ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o. Ẹ̀yin náà, ẹ̀ ní ráre o, ẹ̀ ní ráre fẹsẹ̀ sí o, ẹ̀ ní fẹnu kọ, ẹ̀ ní fẹsẹ̀ kọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ máa bá mi wo Eléwé ń Jewé o. Every Saturday Saturday la máa upload the next one sí. So ẹ máa bá mi wò ó dáadáa dáadáa. Ojú ò ní tì í. Kéde, ẹ máa bá mi sọ, ẹ máa bá mi subscribe, ẹ máa bá mi like, ẹ máa bá mi love. Gbogbo àwọn like, love yẹn, ó máa mú kí inú àwọn èèyàn dùn. Nígbà táwọn èèyàn bá wo nǹkan kan tán rí iye love tó ti wà bí, ah ok, àwọn eléyìí nǹkan dáadáa ni lọ́jà, àwọn èèyàn love ẹ̀, yémi náà lọ wò. So àwọn ìrànlọ́wọ́ tí nǹkan yẹn ń ṣe fún wa nìyẹn. Then kò ní jẹ́ kí àwọn YouTube ó rí pé ìṣekúṣe là ń ṣe, ní táwọn èèyàn fẹ́ là ń sọ lórí pé wọ́n rí pé yes, àwọn èèyàn ń like ẹ̀, inú wọn ń dùn sí nǹkan tá à ń sọ. So Ọlọ́run lè wà ràn wá lọ́wọ́, ojú òní tiwa. A ní rí jù báyìí lọ ní ọ̀sán yìí. Mo kí gbogbo yín pé òní ní first May 1st. So mo kí gbogbo yín pé ojú ọ̀fẹ́ ra kù. Ẹ ṣé gan.